Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa, a kú ìwòyí o. A kú bó ṣe ń lọ. Nǹkan bẹ́ẹ̀. Ìyá Alájé ti túnú àṣírí gbogbo wọn. Àwọn tó gbogbo ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, gbogbo àwọn ìwà pé má jẹ́ kán gbọ́. Ìyá Alájé, wọ́n ní Ìyá Alájé ta kábíyèsí lólobó. Kábíyèsí, etí yín mélòó? Ẹ ṣọ́ra gidi gan this time around o. Àwọn ìpàdé tẹ̀ ń bá wọn ṣe kéréje kéréje tó ń ṣe ní ààfin pé kẹ́ tètè mọ bẹ́ ṣe máa, kẹ́ ṣe máa ṣọ́ra gidi gan, kẹ́ mọ bẹ́ ṣe máa bá wọn máa relate. Pé kẹ́ dẹ̀ ṣọ́ra gidi gan fún olórí Ashley. Ẹ má bá Ashley ní ìpàdé kankan, ẹ má bá ní nǹkan kan papọ̀. Wọ́n ní gbogbo plan wọn kó lágbára gidi gan láti kọ́ ọgbọ́n àti ṣe àrékérekè láti dethrone kábíyèsí. Ìyá Alájé ló táṣìírí yẹn pé wọ́n máa fẹ́ dethrone kábíyèsí nítorí Naomi. Wọ́n nígbà tó ti lo gbogbo oríṣiríṣi ọ̀nà láti ṣe oríṣiríṣi fún Naomi kó lè kúrò láàfin. Pé ṣùgbọ́n tí ò bá fẹ́ kúrò láàfin, pé ìtàn àwọn tó máa ṣe kù. Wọ́n ní wọ́n ti lọ gbìmọ̀ pọ̀ láti dethrone, kọ́ mọ̀ọ́mọ̀ dethrone kábíyèsí. Tó bá ti dethrone kábíyèsí, olúkálùkù wọn á wá wá bí gbà pé at the end of the day, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá pé kábíyèsí padà. Wọ́n á sọ pé ó dà pé kó máa bọ̀, pé àwọn ti dáríjì, pé ṣùgbọ́n pẹ̀lú condition tó lágbára náà máa fún tó máa fi pé padà. Pé kí kábíyèsí ṣọ́ra gidi gan pẹ̀lú Ashley. Káwọn láfọ́gidi. Pé wọn ò dá ní kékeré. Pé plan tó ń ní sí nìyẹn. Pé kábíyèsí, pé Judas Iscariot, òun ni Ashley ó ṣe wà yẹn. Pé kí kábíyèsí mọ irú eré tó máa bá ṣe, mọ irú àṣírí tó máa máa tú fún. Ó lè wá bí ejò lábẹ́ ewé, kó dàbí èṣù tó lọ tán Adam and Eve ní ọgbà Édẹ́nì. Pé torí ẹ kó ṣọ́ra gidi gan fún Ashley. Wọ́n nígbà táṣìírí ẹ̀ tú báyìí, pé òun àti òun náà ń lò, òun náà tún fẹ́ máa lò, òun náà wá tún ń lò pé wọ́n ń lò fún kábíyèsí. Pé nígbà tó bá dẹ̀ yá, tí wọ́n bá ti succeed lórí plan wọn, tó ní wọ́n fẹ́ dethrone. Pé ọ̀tẹ̀ yìí pé wọ́n ń ṣe politics tó ń ṣe ní ààfin this time around, pé ó lágbára o. Pé kí kábíyèsí kó máa tẹ́tí bẹ̀lẹ̀jẹ́, kó dẹ̀ máa wò, kó máa wọ̀ tún wò sí. Wọ́n ní tojú tí ìyẹ́ làparò fi ń ríran. Pé kábíyèsí kó gbáradì. Pé Ashley yẹn, pé ìgbà táṣìírí ẹ̀ tú, pé ìgbà táṣìírí ẹ̀ tú, wọ́n ní pé kábíyèsí wá mọ gbogbo secret yẹn. Nígbà tí Ìyá Alájé ti tú àṣírí ẹ̀ fún kábíyèsí. Ah! Wọ́n ní pé wọ́n ní ṣe ni wọ́n wá na gbogbo ẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ fún Ashley. Nígbà táṣìírí tú, mo sọ báyìí, mo sọ báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Pé wọ́n máa fún ní condition pé ó gbọ́dọ̀ mú Ashley kó wá fi ṣe gbogbo oyè tó fẹ́ jẹ ní ààfin. Gbogbo ìgbà yẹn lóye yẹn máa bọ́ sí lọ́wọ́. Ìgbà yẹn wọ́n ti lé Naomi kúrò. Wọ́n wá fi Ashley jẹ gbogbo oyè. Á jẹ́ yèyé ló, á jẹ́ queen, á jẹ́, wọ́n ní ẹ́ẹ́. So nígbà táṣìírí yẹn tú tí kábíyèsí ń béèrè lọ́wọ́ Ashley tó na gbogbo ẹ̀ fún, wọ́n ní ó na gbogbo làbárí ẹ̀. Ó sọ fún báyìí, wọ́n ní ṣe l'Ashley dákú. Pé ha! Pé ha! Ṣádúrú nǹkan báyìí. Ọ̀rọ̀ tó ti sọ wípé kí bàbá má gbọ́, àṣé bàbá gangan ló máa jẹ́ olóòtú àwọn tó máa parí ẹ̀. Ṣé ẹ̀ ń rí ilé ayé àbí ẹ̀ rí? Àní wọ́n náà máa sáré ni, wọ́n á péjọpọ̀ wọn. Wọ́n á sá eré lẹ́ẹ̀méje. Wọ́n á sá eré lẹ́ẹ̀kan náà. Ọlọ́run á gbé wọn ṣubú lẹ́ẹ̀mejì. Wọ́n á máa ṣubú, wọ́n máa dìde. Wọ́n máa dìde, wọ́n máa ṣubú, wọ́n máa jábọ́ ni. Títí tí Wọ́n máa sá eré òpó iná. Wọ́n á sáré mọ́tò, wọ́n á kọlu electric, iná electric. Bẹ́ẹ̀ ni wọ́n ní bó ṣe wà yẹn. Pé kì í máa ṣe kékeré. Pé wọ́n mọ̀ pé ìyá alájẹ máa tú àṣírí wọn. Pé kábíyèsí ṣọ́ra o pẹ̀lú àwọn tó bá ṣe meeting. Báwọn láfọ̀gìdì wọn ò gbá lẹ́yọ̀. Wọn ò gbá lẹ́yọ̀ rárá, rárá, rárá. Pé dẹ̀dẹ̀ wọ́n dẹ eku, eku ń dẹ dẹ̀dẹ̀. À, kí kábíyèsí, torí kábíyèsí aláàánú, òun àti Naomi, òun àti Naomi aláàánú jù ni wọ́n. Kí Naomi náà kó ṣọ́ra gidi gan ló ní rẹpẹtẹ. Kó ṣọ́ra gan. Bí irú Naomi, bí irú Ashley tó lọ ti Naomi sínú odò. Ha! Níbi ọgbọ́n àrékérekè ni. Gbogbo ìparun, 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 ọ̀nà ìparun ṣáá ni gbogbo ìparun ni Ashley kàn ń gbà láti fẹ́ destroy ara ẹ̀. Ara ẹ̀ ló máa destroy torí kò lè rí Naomi destroy. Ara ẹ̀ ló máa destroy. Torí èmi ò mọ nǹkan tí èèyàn máa gbójú gbóyà. Kí ló fẹ́, kí ló fẹ́ ná? Torí a fẹ́ ayé, torí a fẹ́ di òkè, a fẹ́ di òkè. Tọ́lọ́run ò dẹ̀ fún ẹ ní ọlá yẹn, kò gbé ọlá kankan fún ẹ. Tó bá pé Ọlọ́run gbé ọlá fún ẹ, gbogbo fake, eré fake tó ń sá káàkiri. Nítorí pé ó ṣáà ní nǹkan kan tó fẹ́ gbà, kán sọ, ó fẹ́ gba orúkọ ńlá. Wọn ò dẹ̀ mọ̀ pé, wọ́n ti gbàgbé pé ẹni tó bá ní Ọlọ́run, wọn ò lè farawé ẹni tó ní Ọlọ́run. Torí pé ìdààmú wọn gan pàápàá ti pọ̀ jù. Ẹ wo bọ́n ṣe ń dààmú nítorí pé wọ́n fẹ́ gòkè, wọ́n fẹ́ di ọlá tí Ọlọ́run ò dá fún wọn. Wọ́n fẹ́ di ẹni iyì láwùjọ. Nǹkan tí Ọlọ́run ò pè wọ́n, wọ́n làwọn fẹ́ pera wọn bẹ́ẹ̀. Báwo ló ṣe máa ṣe é ṣe? Ẹ́? Ọlọ́run sọ wípé wọ́n ní ìgbéraga, ó máa ń ṣíwájú ìparun. Gbogbo ìtàn ṣe yìí, tó ń ṣe gúlegúle, tó ń gbéraga lọ́tùn lósì. Wọ́n kọ lẹ́tà sí bèbè ìparun. Can you imagine? Ǹjẹ́ àṣírí wọn ò tú báyìí? Ó tú now. Kí ló dé tí ò ní tú? Wọ́n ní nǹkan tí èèyàn ṣe ní abẹ́ òrùlé, pé lórí òrùlé gbangba lọ́lọ́run máa tú, ló máa tú àṣírí yẹn. Bẹ́ẹ̀ ni ohun tó bá dè ní kọ̀kọ̀, ó máa jáde sí gbangba, bó pẹ́ ó yá. Tí ìsìn kò tí ẹ̀ ń pẹ́ mọ́, kíákíá lọ́lọ́run máa fún wọn lésì wọn. Can you imagine? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Kábíyèsí, Ọlọ́run á fi ìṣọ́ ẹ̀ṣọ́ yín. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Orí àpèrè baba ńlá yín tẹ wà, ẹ rúyè. Ẹ fi lé ọmọ lọ́wọ́ lágbára Kristi. Àṣeyè lalákàn ṣepo. Adé máa pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ á di igba, á di mílíọ̀nù mọ́ yín lọ́wọ́ lágbára Kristi. Can you imagine? Can you imagine? Ọlọ́run á kó yín yọ, kábíyèsí. Ẹ máa ṣọ́ra ṣe. Ọlọ́run á fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye tẹ máa fi kó ààfin jẹ, tẹ máa fi kó ìlú jẹ. Gbogbo àṣẹ tẹ bá pa, lágbára Kristi Jésù. Ọlọ́run á mú lọ sí ilé àṣẹ lágbára Jésù Kristi. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn wa. Ẹ bá share, kẹ bá like, kẹ dẹ̀ bá fi tó kù sí comment section. Jésù Olúwa wa. Àmín.